Àwọn ilé ọba ni wọ́n sọ ilé tiwa náà di ilé ọlá. Bílẹ̀ wa bá di ilé ọlá lónìí, tábógundé bóde pé ilé wa ilé ìmáàmù ni, tí ilé ìmáàmù mọ́sífà bóde pé ilé wa ilé ìmáàmù ni, tí ilé adúrí bóde tán wí bẹ́ẹ̀, tí Bangọ́ wí bẹ́ẹ̀, táyílára wí bẹ́ẹ̀, táláwìyé wí bẹ́ẹ̀, tí gbogbo wa ń wí bẹ́ẹ̀. Àwọn wo lọ́lọ́run lò sábàbí láti sọ ilé wa di ilé ọlá? Ṣé bí ilé ọba ni? Lèmi lọ ààfin bàbá lọ ṣàdúrà, ẹ rí bá a ṣe máa pọ́n àwọn ọmọ ọba lé àtàwọn ilé ọba nítorí owó tí wọ́n ń fún wa. À ń pọ́n wọn lé. Kí la máa ń sọ fún wọn pé àwọn ọ̀ràn yín ni wọ́n ń bọ́ àwọn ọ̀ràn wa? À ń pọ́n wọn lé ni. Kí sì ló fà á? Àwọn ilé ọba ni wọ́n sọ ilé tiwa náà di ilé ọlá. Bílẹ̀ wa bá di ilé ọlá lónìí, tábógundé bóde pé ilé wa ilé ìmáàmù ni, tí ilé ìmáàmù mọ́sífà bóde pé ilé wa ilé ìmáàmù ni, tí ilé adúrí bóde tán wí bẹ́ẹ̀, tí Bangọ́ wí bẹ́ẹ̀, táyílára wí bẹ́ẹ̀, táláwìyé wí bẹ́ẹ̀, tí gbogbo wa ń wí bẹ́ẹ̀. Àwọn wo lọ́lọ́run lò sábàbí láti sọ ilé wa di ilé ọlá? Ṣé bí ilé ọba ni? Kí sì ni wọ́n máa ń ṣe fáwọn bàbá wa? Ńjọ́ mẹ́jọ mẹ́jọ ń jímọ̀ jímọ̀ báyìí, àwọn bàbá wọn lọ ààfin, àwọn ọba wọn ó di àwo fún wọn, owó wọn máa kó bẹ́ẹ̀. Bàbá kó owó yẹn bẹ́ẹ̀, àwọn bàbá wọn ó pín, wọn ó fi dákọ̀ mu. Owó nǹkan bá gbà, bàbá délé, wọ́n tún fi ránjẹ fún gbogbo àwọn mọ́gàjì tí wọ́n kó lọ, kálukú ó jẹun. Àwọn wo ni wọ́n wá sọ wá dọlọ́lá? Àwọn wo ni wọ́n ń bọ́ wa? Báwọn tàná bá bọ́ àwọn bàbá wa, àwọn tèní náà ni wọ́n ń bọ́ àwa tá a jọ mọ wọn. Àwọn tọmọ tàwọn náà tí wọ́n ń bọ̀ lọ́nà, ó tó bá àwọn ọmọ tí a náà. Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀. Èèyàn máa pọ́n ọlọ́lá lé ni, èèyàn máa pọ́n olówó lé ni. Ní ọlá kì í fi lọ nínú ọ̀ràn èèyàn, lówó kì í fi lọ nínú ọ̀ràn èèyàn. Gbogbo ọjọ́ téèyàn ò bá ti dá ọlọ́lá mọ̀mọ́, kò ní jẹ́ nǹkan kan. Àwọn ọ̀ràn tí a sàárà wọn ń jẹ ẹjọ́. Ààrẹ àgò kọ́ ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn náà ò ní yọ. Ó di méjì. Ẹni tó lè Ṣọ̀ún ni a sì tí ì jẹ Ṣọ̀ún. Ẹ tún wá gbọ́n tí mo fẹ́ wí. Bí Ṣọ̀ún bá dé, Ṣọ̀ún ò ní yọ, nítorí pé iṣẹ́ tí bàbá wọn ṣe é lẹ̀ ni wọn ò ní bàjẹ́. Mo wí fún ọ ni ẹ, mo wá sọ fún wọn pé kí wọ́n á lókùn tẹ́ fẹ́ ṣe. Wọ́n láwọn á lọ court. Mo ní yes, ẹ máa gbọ́. Mo ní ẹ máa lọ court, ṣùgbọ́n ẹgbọ́n tí mo fẹ́ wí, bẹ́ẹ̀ bá lọ court, bí kóòtù bá yọ, kóòtù kọ́ ló fi jẹ. Bí Ṣọ̀ún bá ní kí ọmọ jẹ lọ, ń jẹ lọ ni. Ṣọ̀ún ò sì ní ọmọ jẹ mọ́, yóò máa jẹ lọ ni.
Tí bàbá wa fún Alhaji Daniel Yunus Olúṣínà Ayílára gẹ́gẹ́ bí imam gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá. Ní àgbáyé, bàbá sọ báyìí pé this is to certify that I, Ọba Dr. Ọládùnní Oyèwùmí Ajagunmadé third, JP, CON, CFR, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, exercising my powers of prescribed authority over chieftaincies in Ògbómọ̀ṣọ́ land and district, do hereby confer the title of Chief Imam Àgbà of Ògbómọ̀ṣọ́ land on Alhaji Daniel Yunus Olúṣínà Ayílára, effective from
Torí pé nínú òṣìṣẹ́ Ṣọ̀ún ní ìmáàmù wà. Àkòrí Ṣọ̀ún kì í ṣe mọ́sálásí, kì í sì ṣe church. Kò sẹ́ni tí ó lè débẹ̀, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì, kódà àti oníṣẹ̀ṣe. Ìgbà tó bá ti wá débẹ̀, ó ti débẹ̀ náà ní àgbọ̀dọ̀ fún lọ́wọ́. Kódà, it is even an aberration in Ògbómọ̀ṣọ́ for an imam to stand in any occasion láti má kí Ṣọ̀ún tó tiẹ̀ tó ń sọ̀rọ̀ wọn, torí pé nínú òṣìṣẹ́ Ṣọ̀ún ní ìmáàmù wà. Ṣètòrí bẹ́ẹ̀, mo kí gbogbo wa púpọ̀ pé a kú àmójúbà ọba tuntun. Ẹlẹ́ẹ̀kejì.
Ọlọ́run máa ṣàìdúró tí wọ́n kọ́lá irú sí ìgbìmọ̀ àtúndọ̀ ọdún bẹ́ẹ̀dì torí pé nínú àwọn òṣìṣẹ́ Ṣọ̀ún, Ṣọ̀ún can just beckon on everybody, go to the go to the and represent you káàsì ní lọ́sùn.
Ẹ fẹ́ da ọba yìí láàmú, ẹ fọba lẹ́yà balẹ̀. Ẹ wá wo nǹkan níjọ́ tí ọba yìí ti débẹ̀. Ẹ gbọ́ dáadáa, àwọn Kírísítẹ́nì ò dà wọ́n láàmú, àwọn oníṣẹ̀ṣe ò dà wọ́n láàmú, wọn kó wàhálà lọ́dọ̀ wọn. Ẹ̀yin ò lójútì. Ojú ṣé ojú kì í ti ẹ̀yin ni? Ẹ fi ọba láyà balẹ̀. Kírísítẹ́nì ò dàlú láàmú, oníṣẹ̀ṣe ò dàlú láàmú, ó ṣe ìjáwá mùsùlùmí ta sì pẹ̀sìn wa lẹ́sìn àlàáfíà. Ó bẹ̀ wá torí Ọlọ́run, ẹja mọ́wọ́ kò ń bẹ ìwà pálapàla tá à ń wù. Ọlọ́run jẹ́ ó dáa fọ́ba wa. Ọlọ́run bá wa dúró tọba wa, wọn ò ní ṣìṣe pẹ̀lú ògbó Ọlọ́run.